Ọmọ Yorùbá, wọ́n mà ti dẹ páńpẹ́ o. Àwọn àgbààgbà Fúlàní ti dẹ páńpẹ́ fọlọ́yè Sunday Igbòho. Tó akínyìn ní olóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káàbọ̀ sórí ètò wa Àǹjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn àgbààgbà Fúlàní wọ́n ti dẹ páńpẹ́ fọlọ́yè Sunday Igbòho. Àwọn àgbààgbà Fúlàní, àwọn Fúlàní Kaba, wọ́n ti dẹ páńpẹ́ sílẹ̀ fún ọmọ Adéyẹmọ, tí ó dẹ̀ jẹ́ pé àwọn ọmọ Yorùbá nìkan la lè gba olóyè Sunday Igbòho, la lè yọ nínú páńpẹ́ tí wọ́n dẹ sílẹ̀ fún yìí. Bẹ́ẹ̀ ni, ẹ wo iṣẹ́ náà ti wá délẹ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá láti ṣe, nítorí àwa nìkan la lè yọ ọmọ Adéyẹmọ. Nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí báyìí, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn àgbààgbà Fúlàní, àwọn Fúlàní Kaba, wọ́n mà ti kọ petition sí African Union o. Wọ́n ti kọ petition sí African Union. Wọ́n ní kó má gbà kí wọ́n fi olóyè Sunday Igboho jẹ olórí security nílẹ̀ Yorùbá. Ṣe é rí i pé wọ́n ti dé pápẹ́ fún wa báyìí? Nítorí tí ẹ bá gbàgbé, ṣe mọ̀ pé kí ọmọ Adéyẹmọ tó dé la ti ń pariwo pé kí wọ́n gbé olórí security ilẹ̀ Yorùbá South West pátápátá fún ọmọ Adéyẹmọ, kí wọ́n gbé fún ọmọ Adéyẹmọ. Now Ọlọ́run ti wá ń gbàdúrà. Ṣé ẹ mọ̀ pé àwọn àgbààgbà Fúlàní wọ́n ti lọ ń dí ọ̀nà, àwọn àgbààgbà Fúlàní ti ń dí ọ̀nà yẹn, ṣùgbọ́n tó ṣe ni láàánú pé àwa ara wa lọ́tún lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti lọ ń gbé àwọn àgbààgbà Yorùbá kankan dìde, àwọn àgbààgbà Yorùbá tó jẹ́ pé torí owó, wọ́n ti lọ ń gbé wọn dìde láti máa kọ petition sí olóyè Sunday Ìgbòho Òòṣà. Wọ́n wá kọ petition sí African Union yẹn, AU. Ibẹ̀ yẹn nìkan kọ́ ló ti dúró, kódà wọ́n tún kọ sí àwọn presidency wípé kán má gbà kó fi olóyè Sunday Ìgbòho jẹ olórí security nílẹ̀ Yorùbá. Ẹ ní kínìdí? Wọ́n ní nítorí wípé threat ni olóyè Sunday Ìgbòho jẹ́ fún àwọn Fúlàní. Ó yà yín lẹ́nu. Wọ́n ní nítorí bó ṣe wà yẹn kò jẹ́ kí àwọn lè ṣiṣẹ́ wọn, wọn ló ń dí àwọn lọ́wọ́. Tí ẹ bá gbàgbé, ṣe mọ̀ pé gbogbo ọ̀nà ni wọ́n ń wá láti lè rí i pé àwọn ò jẹ́ kí ọmọ Adéyẹmọ wálé, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn o. Ẹ wá rí i pé ìgbà tó ọmọ Adéyẹmọ dé táìdé, àwọn àgbààgbà Fúlàní Kaba iná ló kọ́kọ́ dìde. Àwọn lọ́kọ́kọ́ ní ẹ pardon tí wọ́n fún ọmọ Adéyẹmọ o, ẹ tribunal justice ni láti fi lè yẹ. Àwọn gan lọ́kọ́kọ́ gbógun dìde tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ kọ́tọ̀kọ́tọ̀ pé kò jẹ́ kó fọmọ Adéyẹmọ lẹ̀. Kí ló dé tí bàbá Tinubu fi fọmọ Adéyẹmọ lẹ̀? Ǹjẹ́ wá pápá máa ń bá rí bẹ́ẹ̀? Nígbà tó wá rí wípé gbogbo ipá láti lé ọmọ Adéyẹmọ padà sẹ́yìn odi kò wọ́ọ̀kì fún wọn mọ́, now wọ́n wá ń gbé àwọn àgbààgbà kankan dìde láti máa kọ petition sí African Union ìyẹn AU wípé kán má gbà ó kọ́ ọmọ Adéyẹmọ jẹ olórí security ilẹ̀ Yorùbá, nítorí threat ló jẹ́ fún wọn. Ìyẹn nìkan kan adẹ̀ ṣẹ́rí ibi tó ti wá jẹ́ pé àwa la lè ran olóyè Sunday lọ́wọ́, la lè gba olóyè Sunday Igboho ń bẹ̀ nìyí o. A máa bẹ̀rẹ̀ ká máa kọ́ sínú comment section wípé ṣé ẹ rí àwọn tó kọ petition yẹn, wọn kì í ṣe Yorùbá o, Fúlàní ni wọ́n. Àwọn àgbààgbà Fúlàní ni wọ́n lò wọ́n, wọn kì í ṣe Yorùbá rárá rárá, Fúlàní ni wọ́n. Bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ pardon olóyè Sunday Igboho, gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, wọ́n ní òun ní òmìnira tó dára jù tó jẹ́ pé ó lọ ní ìrọwọ́rọsẹ̀ tí ò ní wàhálà tàbí ṣùgbọ́n ṣùgbọ́n nú láti ìgbà tí wọ́n ti fún àwọn èèyàn lómìnira. Even èyí tí gómìnà Katsina gan kọ, Kaduna gan kọ sí kíní pé kí wọ́n release àwọn agbésùnmọ̀mí 70, ó ṣẹ̀ṣẹ̀ ń dára ẹ̀ láàmú ni. Ẹ̀rí bí tọ́mọdé yẹn mọ́ ṣe jáde easily, kò ní tàbí ṣùgbọ́n nú. Now wọ́n ti wá rí i pé ipá àwọn ò ká bàbá mọ́ nígbà yẹn níbi ibẹ̀ yẹn, lọ́ṣẹ̀ṣẹ̀ wá lọ lu ọgbọ́n míì wípé sẹ́ẹ̀ kọ́ má gbà fọmọdé yẹmọ láti jẹ olórí Yorùbá security. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ẹ lọ wò dáadáa, olórí àwọn African Union náà ọmọ Fúlàní ni.
Bẹ́ẹ̀ ni, ọmọ Fúlàní ni. So a dẹ̀ ti rọ bàbá Tinubu pé à olórí Fúlàní lẹ ti fi jẹ African Union, ṣé ẹ mọ̀ pọ́n máa máa ṣiṣẹ́ nu ara wọn ni? So ẹ jẹ́ ká máa kọ sí comment section, ẹ máa bá wa kọ sínú comment section sí pé ṣé rí gbogbo àwọn tí wọ́n kọ petition yìí o, a ò mọ̀ wọ́n rárá rárá rárá, wọn kì í ṣe ọmọ Yorùbá, pé àwọn Fúlàní ni wọ́n, irinṣẹ́ Fúlàní ni wọ́n jẹ́. Fúndìí èyí, kí àwọn international communities náà kọ́ má gbọ́ sí wọn lẹ́nu, àwọn African Union náà kọ́ má gbọ́ sí wọn lẹ́nu, nítorí wípé wọ́n fẹ́ fi gé ìrìn àjò olóyè Sunday Ìgbòho kúrú ni. Ah, Ọlọ́run tí ò gbà fún àwọn ará bíi ni o, torí bí bẹ́ẹ̀ kọ́, wọ́n ṣàfẹ́ rí pé àwọn jẹlẹ̀ Yorùbá run. Wọ́n wá rí pé ọmọ Adéyẹmọ nìkan ni threat, ìṣòro tí àwọn ní. Wọ́n ṣe ń wá gbogbo ọ̀nà láti di ọmọ Adéyẹmọ mọ́lẹ̀, tọ́lọ́run sì ní fún wọn ṣe. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jàre. Ara ń tàbí sọ pé Yorùbá, ẹ jẹ́ ká bọ́ lélẹ́yìí o, nítorí a lè máa fojoojúmọ́ wà lábẹ́ ẹrú èèyàn. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ ẹni àkọ́kọ́ wa yìí. Bẹ́ẹ̀ ni Ẹ́sítérì oníṣọ́rọ̀ nìyẹn. Tí kà bá rojọ́, ìkà kan ló máa dá o. Inú wa ti ẹ̀ dùn wípé ọmọ Adéyẹmọ, wọ́n yọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn ọ̀daràn. Kódà he is our trusted and trustworthy leader pẹ̀lú bàbá wa emeritus meritus, ìyẹn bàbá wa Professor Banji Akintoye. We love and respect you, bàbá, nítorí self-determination is never a crime in Nigeria. Bẹ́ẹ̀ ẹ máa bá wa kọ sí comment section wípé we want Olóyè Sunday Igboho to be our security leader nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ Ládàpọ̀. Ó ní gbogbo competition tó kọ yẹn, to hell with it, tó kọ against ọmọ Adéyẹmọ. Ó ní gbogbo àwọn tó kọ́ yóò kì í ṣe Yorùbá o, àyálò àwọn ọmọ Fúlàní ni, tó túmọ̀ sí irinṣẹ́ àwọn agbésùmọ̀mí, irinṣẹ́ àwọn Fúlàní ni. Bẹ́ẹ̀ ṣọlẹ́yìn Sunday Igboho tó jẹ́ wípé ẹni tí Ọlọ́run rán sí wa nílẹ̀ Yorùbá ni, àìmọye ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí tó ti gbàlà lọ́wọ́ àwọn Fúlàní tí ò jẹ́ kí wọ́n pa wọ́n. Fún ìdí èyí, àwa náà ò ní gbà. Bẹ́ẹ̀ ni a ní gbà fún wọn. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa bá tiwa lọ. Adémọ́lá ló sọ̀rọ̀ yìí. Ó ní àwa ò mọ any security leader o yàtọ̀ sí olóyè Sunday Ìgbòho àti bàbá wa Professor Banji Akíntóyè. Bẹ́ẹ̀ olóyè Sunday Igboho is not a criminal, kì í ṣọ̀daràn. Ìgbòho la fẹ́ kó lead security, ìyẹn ètò ààbò wa, kó dẹ̀ bá wa rí pé òun lé gbogbo àwọn agbésùmọ̀mí afẹ̀míṣòfò, bẹ́ẹ̀ ni àwọn agbénigbowó lọ́wọ́ ẹni tó ń dalẹ̀ Oòduà láàmú. Fún díẹ̀ yìí, bàbá Tinubu, ẹ bá wa grant ìbéèrè wa, request wa, ẹ fi olóyè Sunday Igboho jẹ olórí security ilẹ̀ Yorùbá. Tó àwa nínú ìgbà lọ o lórí ètò wa Anjọ́nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ẹ̀yin ìyá mi, bàbá mi, bá mi like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tún lọ́sì wípé Yorùbá Nation is the only solution. A máa bẹ ọ bí ẹni bẹ́ẹ̀ ṣu ni o, atẹ́lẹsẹ̀ yóò sì má bẹ̀nà wò, ẹni bá wá láò ní dé, òun máa láò ní dé bá la fi ń kí yín pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dà bọ̀.